Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo fẹ́ sọ̀rọ̀ nípa personality mi mọ̀ ní Yorùbá but ènìyàn bí ènìyàn tá jẹ́. So a lot of times personality èèyàn gbà mí, àwọn èèyàn máa ń jealous of it because sometimes they can't be you. They can act like you, but they cannot be you. A lot of times tí èèyàn bá jáde, tí èèyàn bá dé gatherings, some people, they be attracted to you, not pé wọ́n fẹ́ fẹ́ yàn o, but spirit yàn ó máa generate pé káwọn èèyàn kọ́ rí ọlá Ọlọ́run lára yàn. And some people, they are not like that. So a lot of time people will be jealous of your personality, but don't change your personality for anybody. Just be yourself. Treat everybody like you want it to be treated. Don't look down on anybody, but because Ọlọ́run nìkan ló ń jókòó sí ibi gíga láti máa wò wá nísàlẹ̀, because ẹni tí o fojú parẹ́ lónìí, o mọ̀ bóyá ó máa wúlò fún ẹ lọ́la. But don't settle for less. Be you, fly. Jẹ́ ẹni tó jẹ́ tó ní ọ̀yàyà, because àwọn Yorùbá máa ń sọ wọ́n pé òyìnbó ṣe aṣọ ni wọ́n ṣe fitting. Wàá rí ẹni méjì, aṣọ kan náà lọ́jọ́ máa wọ̀, gold kan náà lọ́jọ́ máa wọ̀, bàtà kan náà lọ́jọ́ máa wọ̀, wọ́n á jọ ṣe bag, wọ́n á jọ wé gèlè kan náà, jewelry kan náà. But tó bá jọ dé party, some people will be attracted to one than the other. It's just natural. Bọ́lọ́run ṣe dá gbogbo wa ó yàtọ̀, because ẹlòmíì ó jẹ́ ọlọ́yàyà, tó bá débì kan kò ń fojú pààyàn rẹ̀, kò kí ń wà moody, á rẹ́rìn ju ẹni tó máa ṣojú ṣuṣuṣu tó mọ̀ bóyá inú ń bí. And she or he is ready to help people tó bá jáde, so people will be attracted to them. And àwọn èèyàn wọ́n rí God in you, not on you, because ó lè wọṣọ kó dàbí eégún, kó wọ designer wear. Ṣé Hermes la fẹ́ sọ ni o, àbí Michael Kors ni o, àbí Tommy la fẹ́ sọ ni o, oríṣiríṣi brand name. But ẹlòmíì tó wọ àǹkárá lásán làwọn èèyàn máa wò wọ́n ní, "Ah, this lady or this guy, he looks well or she looks well." Kì í ṣe aṣọ tíyàn wọ̀ ń gbà míì, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀, don't settle for less. Ṣé bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n, nǹkan tó bá ní wọ̀ ọ́, but má fojú pààyàn rẹ̀. Tó bá dẹ̀ ní nǹkan tó wọ́n náà wọ̀ ọ́, but má fojú pa anybody rẹ̀. Ṣe fún àwọn èèyàn bó ṣe fẹ́ kó ṣe fún ẹ, because people will see you. We've seen olówó tó ní driver tó yẹ pé ó lówó ju driver ẹ lọ, but he's still envious of the driver. Maybe the driver got beautiful wife, beautiful kids, tó yẹ pé ojú ó tún máa fẹ́ fẹ́ ìyàwó driver ẹ̀ ni. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n lówó jù yàn lọ, wọ́n tún máa envy ẹ̀ tó lówó tó wọn. Ilé ayé láti bá gbogbo ẹ̀, but just be yourself, be yourself. Ah, don't settle for less. Ṣọ̀yàyà pẹ̀lú àwọn èèyàn. Tó bá rí àwọn èèyàn, rẹ́rìn-ín. Then tó bá kíyàn lẹ́ẹ̀mẹ́ta, tó bá dẹ́ lóhùn, kì í ṣe dandan kó kí wọ́n mọ́, but kíyàn rẹ́rìn-ín, má fojú ro. Tó bá rí èèyàn, ṣe bí ṣe sí wọn bó ṣe fẹ́ kó ṣe sí ẹ. Just be yourself, because people and people is seeing God in you. And tí vibes ẹ tó bá rhyme pẹ̀lú àwọn tó hang with, you can hesitate to sit with them, but just keep your personality, your good personality. Be friendly, because àwọn míì pé o tún ṣeré jù, wọ́n á lo ti nice jù. Tó bá tún díjú, wọ́n á lo díjú. So ó ṣòro fún wa láti please àwọn ẹ̀dá láyé yìí. Ká má gbàgbé ìtàn bàbá àtọmọ àtẹṣin. Bàbá gun ẹṣin, ọmọ rìn. Wọ́n ní báwo ni bàbá ṣe ń gun ẹṣin tí ọmọ rìn? Bàbá tún gbọ́mọ sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n ní báwo ni bàbá ṣe tún gbọ́mọ sórí kẹ́tẹ́kẹ́tẹ́ tóun tún fẹsẹ̀ rìn? Wọ́n tún fi kẹ́tẹ́kẹ́tẹ́ lọ lófo. Wọ́n láwọn ọ̀dẹ̀ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ lófo, pé wọ́n jókòó sórí kẹ́tẹ́kẹ́tẹ́. So it's so difficult sometimes to please people, but just please yourself. Nǹkan tó bá máa make wa happy yẹ ká ṣe, as long as we are not stepping on anybody toes. Tó bá jáde, ṣeré, báyàn ṣeré, because eré tó ń ṣe náà tún bí àwọn kan nínú pé ó ti wà friendly jù. But what do they want you to do? Tó bá ṣeré, ìjà, ó ṣeré, ìjà. So just be yourself. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. God is seeing you.
God is seeing your heart, because a lè fool àwọn èèyàn ni, but a lè fool Ọlọ́run tó dá wa. Just be yourself, keep your personality, ṣeré. For me, I like to be jovial. I like to share jokes. Tí n bá jáde, àwọn tó bá jókòó tì mí, wọn ní ní boring moment. That's me. I'm not going to stop for anybody. Kò tó bá wo olúkálùkù ní kó sọ lẹ́yìn mi. Ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló fọ́. So I'm not going to change myself to please anybody. As long as I'm happy with myself, I'm not stepping on anybody's toes, I'm not bickering with anybody, I'll be myself. So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀lú ni, just be yourself, be good to people, be kind, be compassionate. A lè táyé lọ́rùn o, as long tá a bá tẹ́ Ọlọ́run wa lọ́rùn, tá a lè tara wa lọ́rùn, ká fi yòókù sẹ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.